Ẹ̀rọ ojú ọ̀tá náà, ọ̀tá ni wọ́n. Ẹ wọ ọ̀tá náà, ẹ wọ ọ̀tá bó ṣe fa irú eléyìí láwọ̀ yẹn lára sẹ́yìn àtọ́ kékeré.
Ní ọ̀tá bẹ́ẹ̀ ṣe ọ̀ra àbí bullet kọ́?
Àbúlẹ̀ tó ní bullet lẹ̀ ń wò.
Ẹ̀rí.
Táyà ni wọ́n ta.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ là ń rawọ́ rasẹ̀ sílẹ̀dùmarè ọba adániwáyé pé kó bá wa fòpin sí ìkọlùkọgbà àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ òun padà bọ̀ láti wá ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àsìkò náà, ẹja wo kókó oníròyìn bá a ṣe ṣe bẹ́ẹ̀ kó wá. Wọ́n ta odidi ọmọnìyàn ní ìpínlẹ̀ Ondo ní owó tabua ₦3.7 million lọ sí ìpínlẹ̀ Delta, àmọ́ ọwọ́ ti ba àwọn afurasí ọ̀daràn ọ̀hún. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Yobe ti tẹ àwọn afurasí ọ̀daràn oníranran ní ìpínlẹ̀ ọ̀hún tó ń domi àlàáfíà agbègbè náà láàmú. Àwọn agbébọn ti jí gbajúgbajà oníṣòwò kan gbé lọ ní ìpínlẹ̀ Kwara o. Ìpínlẹ̀ Kwara náà ni mo sì wà kí n tó yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀. Fọ́nrán tá a fi wọlé yìí ní í ṣe àfihàn ìkọlù àwọn agbébọn ètò sí sáwọn arìnrìn-àjò tó ń ti bí ayẹyẹ ìgbéyàwó bọ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí 20 ènìyàn gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn táwọn èèyàn sọ̀kò àti ògúlùtù ọ̀rọ̀ sí Peter Obi ló ṣe bẹ́ẹ̀ pahùndà, ó ní òun ò tàbùkù Olùbàdàn tuntun o, ṣe ni òun ṣe bẹ́ẹ̀ ṣàpọ́nlé Olùbàdàn. Ó dójú ẹ̀ báyìí, àwọn agbébọn ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti ìpínlẹ̀ Jigawa, wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́, wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́, wọ́n tún jí ọ̀pọ̀ dúkìá wọn lọ. Wọ́n ní kọ́míyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lè dópin ní Lẹ́kì. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ń ṣe bẹ́ẹ̀ wó àwọn ilé tó ń dí omi lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Jàkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn náà wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí. Tẹ́ ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ káàbọ̀, new subscribers láǹkì òun. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ pẹ̀lú wa, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè onórúkọ oníròyìn yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò lè yí padà. Ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà rèé o, ẹ jẹ́ á mọ̀ yẹ̀wò. Wọ́n ní wọ́n ta odidi ọmọnìyàn ní ìpínlẹ̀ Ondo ní ₦3.7 million lọ sí ìpínlẹ̀ Delta, àmọ́ wọ́n ti bá àwọn afurasí ọ̀daràn táwọn hùwà ọ̀hún. Ọmọ ọdún 4 kan tó jẹ́ ti Sunday Kingsley ní agbègbè tó pè ní Alágbàká Extension tó ń bẹ ní Àkúrẹ́ tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ondo. Ọmọ ọdún 4 náà tó pé orúkọ rẹ̀ ní Jensita, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ta ọmọ ọ̀hún lọ sí ìpínlẹ̀ Delta ní owó tabua tó pè ní ₦3.7 million, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé bàbá ọmọ ọ̀hún ó ló ń ṣe àmójútó ìyá ọmọ náà lásìkò tí ó ń ṣe bẹ́ẹ̀ ṣàìsàn ní ilé ìwòsàn àkókò ọ̀hún. Òun ló kẹ́fìn pé ọmọ náà Jensita ó ti di àwátì, tó sì fọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Gẹ́gẹ́ bó ṣe ṣáà mímọ̀ wípé níṣẹ́ ní ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ti májísírèètì nílùú Àkúrẹ́ ó ti kó àwọn kan lọ sí ilé ẹjọ́ tó ti fi wọ́n sẹ́wọ̀n lórí ẹ̀sùn ọ̀rọ̀ náà, tí wọ́n sì ṣe ní àlàyé pé wọ́n padà fi àwọn ènìyàn náà wọ́n fi hàn lẹ̀ lórí bẹ́ẹ̀lì lẹ́yìn tí ọ̀rọ̀ náà tún padà rúgbó jáde. Níṣẹ́ ni bàbá ọmọ ọ̀hún gangan fúnra rẹ̀, ìyún Sunday Kingsley, ló ṣe ìrìn àjò lọ sí ìpínlẹ̀ Delta níbi tó ti kẹ́fín ọmọ rẹ̀ ní olúùlú ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Àṣàbà. Ní kété torí ló fi gbé ta sọ́dọ̀ àwọn agbófinró, tí wọ́n sì ti bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn tí wọ́n jí ọmọ ọ̀hún gbé. Wọ́n rí ọmọ náà gbà padà. Bẹ́ẹ̀ náà fi páńpẹ́ òfin gbé arákùnrin kan pé orúkọ rẹ̀ ní Amaka Chukwuwe Emeka, lẹ́ni tí wọ́n sì ní àlẹ́ pé òun ló ra ọmọ ọ̀hún ní ₦3.7 million. Bẹ́ẹ̀ ló ti jẹ́wọ́ àwọn ènìyàn tí wọ́n jọ wu ìwà náà, tí gbogbo wọn sì ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo látẹ̀rẹ̀ ẹni tó jẹ́ alukoro wọn, Àyànládé Ọláyínká, ló fi ìdí ìròyìn náà tó fi múlẹ̀ o. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Yobe ti tẹ àwọn afurasí ọ̀daràn oníranran tó ń da agbègbè ìpínlẹ̀ Yobe náà tó ń dà láàmú. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe, yún Dungus Abdulkareem ló ṣe àlàyé wípé ọwọ́ tẹ ògbólógbòó afipábániláṣepọ̀ kan ètò pé orúkọ rẹ̀ ní Dairu Ali, ẹni tí wọ́n sọ dímọ̀ wípé àwọn ọmọdé kéékèèké lóbìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀ fi tìpátìkúùkù bá àwọn ọmọ ọ̀hún ní àjọṣepọ̀, léyìí tí wọ́n ní ọjọ́ orí àwọn ọmọ náà kì í ju ọmọ ọdún 3 lọ, èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé èyí tó ṣe kẹ́yìn ó ní ti agbègbè Mutawa Sada ní Pọ́tísùkùmù tí ń ṣe ìpínlẹ̀ Yobe ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣiṣẹ́ ní àlẹ́ wípé ọmọ ọdún 3 ló ṣe bẹ́ẹ̀ bá ní àjọṣepọ̀ kọ́wọ́ tó tẹ̀ pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ́ tán ni ó máa ń lò láti fi mú àwọn ọmọ ọ̀hún sábẹ́. Ìtàn ni yóò ra ẹ̀hún ẹlẹ́rìndòdò bíi súwìtì àti mílíkì fáwọn ọmọ ọ̀hún tí ó fi tàn wọ́n láti lọ bá wọn ní àjọṣepọ̀. Ọwọ́ ti bàbá yìí, òun náà sì ti jẹ́wọ́ pé ènìkọ́ ànákọ́ ló ń ti wúru ìwà bẹ́ẹ̀. Níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Yobe náà tún ní àwọn gba ìpè kan láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ àgbẹ̀ olóko, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó ń ṣe bẹ́ẹ̀ fi ìnira rẹ̀ hàn nípa arákùnrin tó pè ní Fúlàní darandaran, èyí tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Alhaji Ahmadu, ẹni ọdún 24, tán ní ó ń dúnkokò mọ́ arákùnrin àgbẹ̀ yìí láti agbègbè tó pè ní Dusiwa Kalalawa ní Damaturu tí ń ṣe ìpínlẹ̀ Yobe ọ̀hún. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ní Fúlàní náà ló da màlúù wọ inú oko àgbẹ̀ náà, tágbẹ̀ sì ṣe nàlẹ́ pé wò ní ojúlágbárí ni ó ṣe lè dá màlúù wọnú oko tèmi jìṣẹ́ jìyàdá. Níṣe ni ọ̀rọ̀ náà di yánpọnyánrin, èyí tí wọ́n ní Fúlàní Ibrahim ó ń ṣe bẹ́ẹ̀ dúnkokò mẹ́mìí àgbẹ̀ pé òun yóò ṣe ikú pa tó bá ṣe bẹ́ẹ̀ tó dá òun láàmú lọ́jọ́ míì tóun bá da màlúù wọ inú oko rẹ̀. Báyìí ni àgbẹ̀ náà sì fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, táwọn agbófinró náà sì dọwọ́ bò tọ̀rọ̀ mọ́lẹ̀ náà bá fi páńpẹ́ òfin mú Ibrahim Alhaji Ahmadu tó jẹ́ Fúlàní tó gbé ìbọn rìn láti fi da màálù rẹ̀. Àmọ́ báyìí o, gbogbo wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé àwọn agbófinró ní ìpínlẹ̀ Yobe. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ jí gbajúgbajà oníṣòwò kan gbé lọ ní ìpínlẹ̀ Kwara lóru mọ́júmọ́ òní. Gbajúgbajà oníṣòwò tó ń pè ní Sulaiman Ndana, tọ́pọ̀lọpọ̀ máa ń pè ní máníjà, èyí tó túmọ̀ sí alákòóso ní èdè Yorùbá, òun ni wọ́n ṣe ní àlẹ́ pé agbègbè tó ń pè ní Sàràgì ní ìjọba ìbílẹ̀ Edu tí ń ṣe ìpínlẹ̀ Kwara, òun ni wọ́n ti ṣe ìkọlù sí lánàá mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 28 nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 11 alẹ́ sí aago 12 òru òní ìṣẹ̀lẹ̀ náà òní ó ṣẹlẹ̀. Wọ́n ní àwọn agbébọn ọ̀hún náà ya wọ agbègbè rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle kó tó di wípé wọ́n jí arákùnrin náà, wọ́n jí gbé wọ inú igbó lọ. Lásìkò tá a fi ń kórè yìí jọ, níṣẹ́ náà ní àwọn dúró de àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kwara láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti bí wọ́n ṣe tètè gba arákùnrin náà, bí wọ́n ṣe gbà á sílẹ̀. Ohun tí kúrò ní ìpínlẹ̀ Kwara ò ní ṣe ni nǹkan ò fararọ báyìí rárá bí tí ń rò kó mọ. Fọ́nrán tá a fi wọlé yìí ní ṣe àfihàn ìkọlù àwọn agbébọn sáwọn arìnrìn-àjò tí wọ́n ti bi ayẹyẹ ìgbéyàwó bọ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí 20 àwọn arìnrìn-àjò náà, wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Kwara. Agbègbè tó pè ní Òsì Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara nìṣẹ̀lẹ̀ tó ti wáyé lánàá òde yìí o, pẹ̀lú bó ṣe ní àwọn arìnrìn-àjò tí wọ́n ti bi ayẹyẹ ìgbéyàwó èyí tí wọ́n lọ sí ní Àjàsá Ìpó tí ń ṣe ìpínlẹ̀ Kwara náà tí wọ́n lọ ṣe, wọ́n ń darí bọ̀ láti bẹ̀, òun ni wọ́n ní àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí wọn, tá sì já àwọn ènìyàn tí kò dín ní 20 tó ń bẹ nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n jí wọn gbé wọ inú igbó sá lọ. Wọ́n yìnbọn lu ọkọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe fojú hàn nínú fọ́nrán èyí tí ẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán yìí, tá a tún ṣe àǹfààní, tá a tún ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ọ̀hún léde tí ó tún jẹ́ àǹfààní kíkún fẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Níṣe ni ìròyìn náà fi yé wa pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ wọ́n kàn lu àwọn ajínigbé ọ̀hún tọ́jọ́ rọ̀jò ìbọn léra wọn lórí. Gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní wọ́n ti gba àwọn ènìyàn tán jí gbé ọ̀hún sílẹ̀, ṣùgbọ́n ọ̀kan lára àwọn arìnrìn-àjò náà ni ó fara gba ọta ìbọn ní ẹsẹ̀ rẹ̀ òsì tó sì ti wà ní ilé ìwòsàn báyìí. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n tún ṣe, wọ́n ní àwọn fìjìláńtẹ́ ọ̀hún làwọn náà fara gbọ́ta ìbọn látàrí bí wọ́n ṣe ń gbìyànjú láti gba àwọn ènìyàn náà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé ní ìpínlẹ̀ Kwara.
Ara ó ríǹgì dúró farabalẹ̀ jẹ́ tẹ fídíò mi. Kò ṣe gbogbo lọ́sẹ̀ ọ̀yàn hàn pé. Ojúbọn ni gbogbo èyí o. Ojúbọn ni gbogbo èyí o.
Ojú ìbọn bí náà ìbọn wọlé síbi báyìí.
Ẹ olóbá àwọn tó jókòó síwájú tó wà lọ́sítà báyìí.
Wá ojú ọ̀tá ní gbogbo.
Àná ọmọ kékeré ní ṣe bàtà yẹn.
Fúnṣọ́ ni, Fúnṣọ́ ni ọmọ.
Lẹ́yìn táwọn èèyàn sọ̀kò àti ògúlùntù ọ̀rọ̀ gbá Peter Obi lórí ló ṣe bẹ́ẹ̀ yí ìpèdè rẹ̀ padà o, ó lóun ò tàbùkù Olùbàdàn tuntun o. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ó ní ó ti ń ṣe bẹ́ẹ̀ rí ògúlùtù àti ògbóǹtarìgì ọ̀rọ̀ gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí èdè tó pè lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ kí Olùbàdàn tuntun kú ayẹyẹ ìwúyè sí ipò kábíyèsí ti Olùbàdàn. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe kọ sójú òpó ayélujára X rẹ̀, níṣẹ́ ló lo ìpèdè ètò wọn ni ó tàbùkù Olùbàdàn pẹ̀lú bó ṣe ní ẹ̀gbọ́n ni Olùbàdàn jẹ́ sí òun, èyí táwọn olóyìnbó ń pè ní brother. Nínú ọ̀rọ̀ náà, ó ní oríṣiríṣi àwọn ènìyàn náà ti fèsì padà sí Peter Obi wípé ó ní ìgbéraga, bẹ́ẹ̀ ló jọra rẹ̀ lójú lórí ìpèdè tó pè yìí, torí pé Olùbàdàn tuntun kì í ṣe ẹgbẹ́ rẹ̀, ó sì jìnnà réréréré sí ìpọ̀rí Peter Obi. Gẹ́gẹ́ bí Lérè Ọláyínká, Reno Omokri àtàwọn tó kù bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde sójú òpó ayélujára wọn. Àmọ́ lówùúrọ̀ kùtùkùtù ní òní, Peter Obi ló tún kọ sójú òpó ayélujára X rẹ̀ níbi tó ti ṣe ní àlẹ́ wípé gbogbo ọ̀rọ̀ táwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà sọ ló ń kúríkà. Ó ní òun fẹ́ jẹ́ kó yé pé kì í ṣe pọ́ǹjọ́rọ̀ òun lójú àbọ̀ ń tàbùkù Olùbàdàn tuntun, àbọ̀ ń kò sàpọ́nlé rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Ó ní elder brother táwọn olóyìnbó ń sọ yìí tó ń lò fún Olùbàdàn tuntun, ó ní wọ́n máa ń lò ó láti fi ṣe àpọ́nlé ẹni tó bá súnmọ́ òun pẹ́kípẹ́kí ni, àti pé òun máa ń lò ó fáwọn ènìyàn tó wà ní ipò orí adé ti ilẹ̀ Ìgbò, gẹ́gẹ́ bó ṣe fi Obi of Onitsha ṣe àpẹẹrẹ àti Igwe Alfred Achebe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní fún ìdí èyí, òun ò tó ẹrú tí ó tàbùkù Olùbàdàn o. Níṣẹ́ ni káwọn ọmọlédè Nàìjíríà kí wọ́n má fi ọ̀rọ̀ tí kìí ṣe tòun kọ́ òun lọ́rùn. Ó dójú ẹ̀ báyìí o, àwọn agbébọn náà ya wọ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Jigawa, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ lọ́sẹ̀, wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ dúkìá wọn gbé wọnú igbó lọ. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Binyaminu Usman Hadejia tí ń bẹ ní tí ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bẹ ní òpópónà Hadejia sí Malam Madori ní ìjọba ìbílẹ̀ Madori yìí tí ní ìjọba ìbílẹ̀ Malam Madori tí ń ṣe ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn pé ní ọjọ́ Ẹtì tí ń ṣe ọjọ́ Jímọ̀ tá a lò sẹ́yìn yìí, ó ní àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ ya wọnú agbègbè ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún pẹ̀lú ìbọn àti àdá àtòhun ìjà olóró míì, tá sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ṣe àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sì bá sì bo ní ibi tán ti ṣe ní àlẹ́ wípé wọ́n gba oríṣiríṣi àwọn dúkìá àwọn akẹ́kọ̀ọ́ bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀, lápútọ̀pù àti ẹ̀rọ ìgbaná sórí fóònù ẹni tó ń pè ní power bank. Bẹ́ẹ̀ náà gbìyànjú láti gbé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wọgbó lọ ṣáájú kí ìgbìyànjú wọn tó já sí òfo látàrí bí àwọn agbófinró ṣe ṣe bẹ́ẹ̀ tágìrì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, èyí tó mú wọn kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Níṣẹ́ náà ṣe àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ṣe wọ́n lọ́sẹ̀ lásìkò tán ṣe ìkọlù náà. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa náà ti wá ránṣẹ́ sí àwọn aláṣẹ àti olùdarí ilé ẹ̀kọ́ gbogbo nìṣẹ́ náà wípé ẹ gbìyànjú láti dá ilé ẹ̀kọ́ ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ padà sínú ilé ẹ̀kọ́ ọ̀hún kí ètò ààbò tó péye kó lè wà lórí ẹ̀mí àti dúkìá àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó dá ní ìpínlẹ̀ Èkó báyìí, wọ́n ní kómíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó lè kó lè dópin ní Lẹ́kì. Ìjọba ìpínlẹ̀ Èkó tí ń ṣe bẹ́ẹ̀ wó ilé tó ń dí àwọn omi lọ́wọ́ láti sàn kọjá gaara, wọ́n ti ń wó báyìí o. Gẹ́gẹ́ bí fídíò tí a máa ṣe àfihàn rẹ̀ fún wa tá fi máa ṣe ẹnu wa ní dídé síbi látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń ṣẹlẹ̀ ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Níṣe ni ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé tí kò bófin mu èyí tí wọ́n ní wọ́n kọ́ láti máa fi dí àgbàrá lọ́nà láti má lè jẹ́ kí omi já gaara ní agbègbè ìpínlẹ̀ Èkó ọ̀hún. Ọlọ́wọ́dán wọ́n bá wa fi fídíò náà wọlé tá a máa fi ṣẹnu wa ní dídé síbí wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
LF Yorùbá TV.